Saturday election. And in African news, hundreds of Congolese police join rebels in occupied city. And foreign scene, Israel confirms Shiri Bibas' body has been returned. Trump administration demands weekly progress reports from federal employees. And on the business news, Nigerian free trade zones attract $300 billion investments. In the entertainment world, music video director Clarence Peters speaks out on childhood trauma. And the exciting world of sports, Samuel Eto'o backs Ademola Lookman in feud with Atalanta manager. Here are the details. The Labour Party's 2023 presidential candidate, Mr. Peter Obi, has dismissed claims that he is seeking an automatic ticket or special treatment from the party ahead of the 2027 election. Mr. Obi, speaking through his media aide, Ibrahim Umar, responded to comments by the party's national publicity secretary, Obiora Ifoh, who denied that the party had planned to feed Mr. Obi, the Abia State Governor Alex Otti, and other 2023 candidates in the next poll. This clarification follows a statement by factional LP spokesperson Abayomi Arabambi, who had declared that Obi will be the party's flag bearer to challenge President Bola Tinubu in 2027. Mr. Ifoh, however, urged supporters to ignore misleading narratives, adding that Mr. Obi's focus remains on good governance, economic growth, and social justice. In Osun State, where the Osun State Independent Electoral Commission has announced that the People's Democratic Party won all the local government and councillorship positions in the recently concluded local government elections in the state. The chairman of the commission, Azim Abioye, who made this announcement, stated that the PDP candidate secured all the councillorship seats in all 332 wards in the state, as well as the chairmanship elections in all 30 local government council areas. Mr. Abioye raised alarm that security personnel are sealed off the commission's headquarters, thereby preventing the delivery of most of the electoral materials to the polling stations. In a series of coordinated operations across three states, the Nigerian Immigration Service has arrested 155 foreigners. The foreigners were arrested for cybercrimes and unauthorized entry into the country and have since been deported following orders from the Comptroller General of Immigration Service, Kemi Nandap. Following the arrest, the Comptroller General directed that the necessary processes be completed to repatriate them to their respective countries. Also on the national story, the Nigeria Customs Service Seme Area Command said it is seeking strong collaboration with traditional rulers and other sister agencies to tackle smuggling and boost border security. The Customs Area Controller in charge of the command, Mr. Ben Oromolugo, stated this during a two-day visit to traditional rulers and security agencies in Badagry, Lagos State. Dr. Oramalugo said that the visit emphasizes the command's commitment to promoting strong relationship with stakeholders, reinforcing security measures, and promoting seamless trade facilitation in the region. In the African news, crowds of Congolese police officers who switched to the M23 rebel group sang and clapped in occupied Bukavu City, preparing for restraint under the authority of the rebels, who are intent on showing the plan to stick around and govern. The M23 rebels advanced a week ago into Eastern Democratic Republic of Congo's second largest city, which was rocked by looting and unrest as Congolese forces withdrew without a fight. The M23's capture of swaths of eastern Congo and valuable mineral deposits has fanned fears of a wider war and led the United Nations Security Council to demand unanimously that it cease hostilities and withdraw. Now on the foreign scene, Israel forensic officials confirmed that the body handed over by Hamas is that of Shiri Bibas, but they rejected Hamas' claim that she was killed by Israeli bombing. Dr. Chen Kugel, the director of Israel's National Institute of Forensic Medicine, stated that an examination revealed no evidence of injuries caused by bombing. Israel also said that Shiri's children, Ariel and Kfir, were killed with bare hands, a claim supported by foreign findings that have been shared with international partners. The remains of Shiri Bibas, her children and another hostage, Oded Lifshitz, were initially handed over by Hamas, though the remains of Shiri were incorrectly identified. Hamas later admitted that the remains were mixed up and returned the correct body. The Bibas family expressed sorrow, stating that while they had sought certainty for 16 months, the discovery of Shiri's remains provided little comfort, though they hope for closure after the long ordeal. And in the United States, the Trump administration has ordered federal employees to submit weekly progress reports detailing their work and productivity. The move is part of a broader effort to increase accountability and streamline government operations. However, several national security agencies, including the FBI and multiple other federal departments, advised staffers not to respond to the email immediately, suggesting that the broader executive branch was not informed of none prepared for the demand. Now, on the business news, the Minister of Trade and Investment, Dr. Jumoke Oduwole, has said that the nation's free trade zones have attracted over $300 billion in investment, contributed over 650 billion naira to government revenue since the establishment. The minister stated this at the third Special Economic Zones yearly meeting organized by the Nigeria Economic Processing Zone Authority and the Oil and Gas Free Zones Authority held in Lagos. The minister stated that although FTIs in Nigeria since the establishment have attracted over $300 billion in investment, and they have contributed over 650 billion to government revenue in Nigeria and created significant employment opportunities. Now in the entertainment news, renowned Nigerian music video director Clarence Peters has shared the emotional challenges he faced growing up with famous parents. The son of Afro Juju legend Shina Peters and Nollywood star Clarence Chukwuma. Clarence revealed in a recent interview that his parents' fame caused him deep trauma, making him uncomfortable in the spotlight. This discomfort influenced his decision to stay behind the scenes in his career. He also admitted that growing up in the limelight contributed to his struggles with imposter syndrome, leading him to initially avoid attaching his name to his work despite achieving global success. And finally, on the exciting world of sports, former Cameroon and Barcelona striker Samuel Eto'o has backed Ademola Lookman in his ongoing feud with Atalanta general Gian Piero Gasperini. The tension between Lookman and Gasperini escalated this week following Atalanta's shock Champions League exit at the hands of Club Brugge. Europa League holders Atalanta were favourites to advance to the last 16, but suffered a stunning 5-2 aggregate defeat, losing both legs to the Belgian side. In a post on his official Instagram page, Eto'o praised Lookman for his courage and assured him of Africans' unending support. And that's about it on the world news on Honor 103.5 FM. For eyewitness reports, news mentions, or news commercials, contact the Honor FM newsroom on 081 7675 5555 or 09136001035, or send our email to honorfm23@gmail.com. You can also visit our website at www.honorfm1035.net for more information. The news was edited by Seun Oyelowo. I am Oluwatobi Ojumu. Thank you for listening. Good afternoon.
And that was the news on Honor 103.5 FM. Honor and integrity. Our watchword.
Láti Honor FM láti ń kíyìn o, torí pé ẹni yìí ni yín o. Ẹ ṣé o. Honor 103.5 FM nìbàdàn. Ẹ ṣeun. Torí pé àwa la làṣà, àwa la lèdè, àwa la lórí, àwa la lètò. Pẹ̀lú ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́, microphone ṣàní tó ṣeré, ẹjọ́ ní tó lóye àjẹrè. Ẹ máa gbọ́ wa lọ. Tónílé ta lè jẹ́ jákèjádò àgbáyé. Ìkànnì Honor FM 103.5. Nìbàdàn. Àmọ́ rírì yín orí ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa o. Honor FM 103.5 nìbàdàn la wà. Àmọ́ rírì yín o, ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa o.
Yàtọ̀ bá polówó dandan ni kò tà o. Àmọ́ rírì yín o, ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa o. Ẹ wo aláwàdà mo ní kẹ́ máa gbọ́ níbi gbogbo nígbà gbogbo. Àmọ́ rírì yín o, ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa o.
Láti ìkànnì yìí Honor 103.5 FM, Alẹ́nibáre lẹ́tọ̀ tó kàn.
Ọ̀nà Ọlọ́run ṣọ̀tọ̀ sẹ́niyàn ayé wa gbọ́. Alẹ́ ní ìbárẹ̀.
Ètò Alẹ́nibáre ní ìkànnì Honor 103.5 pẹ̀lú Ọ̀kánláwọ̀n Àdìsá Evergreen presenter EGP.
Ètò Alẹ́nibáre ní ìkànnì yìí Honor 103.5 pẹ̀lú Ọ̀kánláwọ̀n Àdìsá Evergreen presenter EGP. Ètò yìí kì pápá létí, ó dùn yògbàyògbà bí oyin.
Ètò yìí kì pápá létí, ó dùn yògbàyògbà bí oyin, jákèjádò àgbáyé ni wọ́n ti ń gbọ́.
Jákèjádò àgbáyé ni wọ́n ti ń gbọ́.
Ǹjẹ́ o ti gbọ́ pé ogun àti ògo ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n tí wọn ò lè yára wọn? Ǹjẹ́ ìwọ ti rí rò pé ọ̀rẹ́ àti ọ̀tá rẹ wọ́n ní ipa tí wọ́n kó lórí rẹ kó o tó lè jẹ́ èèyàn pàtàkì? Ṣé o tiẹ̀ rẹ́ ni sọ fún ọ pé àwùjọ báyìí ló wà? Tí ẹni kò rí pé ó darapọ̀ mọ́ Ọ̀kánláwọ̀n Àdìsá Evergreen presenter EGP ní abala ìwòye ayé kí ọ̀rọ̀ ayé lè yọ yékéyéké.
Tí ẹni kò rí pé ó darapọ̀ mọ́ Ọ̀kánláwọ̀n Àdìsá Evergreen presenter EGP
Wàyí o, lábala alẹ́nibáre láti mọ̀ pé ọ̀pọ̀ ìwà tọ́mọ ẹ̀dá ń hù ní dúníyà yìí aláwùrà fífi ń lé ní báre ni. Pẹ̀lú gbígbọ́ ìṣẹ̀lẹ̀ ìrírí ayé àgbọ́dúwọ́mọ́rí tákìjì kọ́ ha.
pẹ̀lú gbígbọ́ ìṣẹ̀lẹ̀ ìrírí ayé àgbọ́diwọ́mọ́rí takìjí kọ́ ha
Ṣé ìrírí ayé kì í tini títí kó ti ní láti pa ẹ̀kọ́ ní fi kọ́ni. Ìwọ náà mọ gbé ètò alẹ́nibáre ní ìkànnì yìí Honor 103.5 FM láago 12 sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ Sunday. Sunday ọ̀sẹ̀ tún ni o. Ọ̀kánláwọ̀n Àdìsá Evergreen presenter EGP lóní ètò alẹ́nibáre tọ̀sẹ̀ yìí yóò taruku lálá.
yóò taruku lálá.
Ọ̀nà Ọlọ́run ṣọ̀tọ̀ sẹ́niyàn ayé wa gbọ́. Alẹ́ ní ìbárẹ̀. Ọ̀nà tó pẹ́ mi tí mi ò mọ̀ ìṣẹ̀dá mi mú mi débẹ̀. Alẹ́ ní ìbárẹ̀. Mo fọwọ́ gbárí mi mú alágbèdá yàgò lọ́nà mi. Alẹ́ ní ìbárẹ̀. Ọ̀nà Ọlọ́run ṣọ̀tọ̀ sẹ́niyàn ayé wa gbọ́. Alẹ́ ní ìbárẹ̀. Ọ̀nà tó pẹ́ mi tí mi ò mọ̀ ìṣẹ̀dá mi mú mi débẹ̀. Alẹ́ ní ìbárẹ̀. Mo fọwọ́ gbárí mi mú alágbèdá yàgò lọ́nà mi. Alẹ́ ní ìbárẹ̀. Kókó lágogo ayé ẹni rán. Àwáyé àwa ló pín bẹ́ẹ̀ gan lórí. Ọ̀nà ayé já sọ́fìn gorí àpáta. Ìgbà táwa ò lò láyé ká má lò bí àṣìyàn. Àmín. Ọ̀nà Ọlọ́run ṣọ̀tọ̀ sẹ́niyàn ayé wa gbọ́. Alẹ́ ní ìbárẹ̀. Ọ̀nà tó pẹ́ mi tí mi ò mọ̀ ìṣẹ̀dá mi mú mi débẹ̀. Alẹ́ ní ìbárẹ̀. Mo fọwọ́ gbárí mi mú alágbèdá yàgò lọ́nà mi. Alẹ́ ní ìbárẹ̀. Ọ̀nà Ọlọ́run ṣọ̀tọ̀ sẹ́niyàn.